Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àjùrẹ́bí ọ̀dẹ̀ òdùnbí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run níbi tá a tó bá dé lónìí. Ẹni tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹsàn-án nínú oṣù kejìlá ọdún 2023. Àníṣe láṣọba mi aláwùrábí, àwa la máa rẹ́yìn ọdún yìí, ọdún yìí ò ní rẹ́yìn wá lógo Ọlọ́run. Ẹ wo, ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Kí la máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀? Níbí láti máa fún yín láwọn ìròyìn tí wọ́n ti ní ìwé ìròyìn ilẹ̀ wa jáde. Bí wọ́n ti ṣe ń jáde làwa náà á máa ṣe bẹ́ẹ̀ mú wá sí etí ìgbọ̀nyín kétí yín má bàa dé sí àwọn ìròyìn tí wọ́n ti jẹyọ láwùjọ wa. Tàná kò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí pé báyìí ọlọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ. Wọ́n ti dé o gẹ́gẹ́ bí titun tá a ti ṣe fẹ́ máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ wo, ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà ni màá máa tukọ̀ ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ̀dẹ̀ má gbàgbé o wípé lábala lábala la dí ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́, àkọ́kọ́ yànnàná gbogbo àwọn kókó orí rẹ̀ fún yín. Bákan náà a tún lọ sí abala látòrí pápá BGI TV, a fún yín ní ìròyìn eré ìdárayá kẹ́yìn náà lè mọ̀ bó ṣe ń lọ lágbo ti ìròyìn eré ìdárayá. Bákan náà abala gbígbàlejò náà ní gbẹ̀yìn, ṣùgbọ́n lẹ́nìí á láǹfààní láti mọ bá a ṣe máa ṣe abala ìgbàlejò yẹn láàárọ̀ òní. Ẹ wọ, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ká tó tẹ̀sọ̀ wájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà a wà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́mọ lùbọ́ lápá abẹ̀yẹn. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa gbé tìyín lárugẹ nípa ti ìpolówó ọjà, kájé lè máa bugbájẹ fún yín. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, owó ìdákanmọ́ lásán ni o, owó tí ò ṣe ni lẹ́gùn ẹ̀yìn la fi ń bá àwọn èèyàn polówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín òun yín kẹ́yìn gbà láti kàn sí wa kí ẹ̀yin náà lè pẹ̀lú àwọn olóríire ènìyàn láti máa jẹ àwọn àǹfààní ńlá tó sodo síbi ká bá àwọn èèyàn polówó ọjà. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká bọ́ sí ẹnu iṣẹ́, ẹ jẹ́ ká dàbàrà bó ṣe kẹrẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ lẹ̀ nígbà tí àwọn ìròyìn tó ti bá wa wá sóde. Ẹ ti mọ̀ bá ti máa kọ́kọ́ ṣe. Ẹ jẹ́ ká kọ́ fún yín ní ti ìròyìn eré ìdárayá, ìyẹn kókó bàbá fún yín, á bọ̀ sínú kókó ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ẹ wò ó, ó ṣe pẹ̀sẹ́rò, ó ti tẹ̀síwájú láti máa wá àwọn aṣọ́lé káàkiri nípasẹ̀ àwọn àbẹ̀wò tó ń ṣe sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, tuntun gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan ṣáájú ìdíje tó ń bọ̀ lọ́dún tí à ń wò lọ́nà yìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ó tún fi ìtàn balẹ̀ ní orílẹ̀-èdè Germany o, fún ìgbà kẹrin ló gba àmì ẹ̀yẹ kan. Àmì ẹ̀yẹ wo ni mò ń pèrè ẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fọwọ́ rọ́ Ronaldo àti Messi sẹ́yìn gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe kíni, ẹni tó ń gba owó jù Lágbo àwọn eléré ìdárayá, ta ni ẹni yìí? Àwọn márùn-ún wo ni wọ́n dé ìpele tí à ń sọ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Carlo Ancelotti, ló ti ń retí, ló ti ń fi ojú sọ́nà wípé kí agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Vinicius Junior, kó tètè padà kó tó di oṣù kínní ọdún tí ó ń bọ̀. Bákan náà, lórí ọ̀rọ̀ Messi náà ni o, Messi àti ikọ̀ rẹ̀, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ni wọ́n ti ń gbáradì láti lọ sí orílẹ̀-èdè kan láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Hong Kong láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ẹ jẹ́ ká wo bí yẹn náà ṣe máa yọrí sí. Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Pochettino, ẹ̀ràn ti Pochettino, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó ti sọ di mímọ̀ wípé wọ́n ti ń finá mọ́ òun jù, wọ́n ti ń finá mọ́ Chelsea jù lásìkò yìí látàrí bí wọ́n ṣe ń ṣe bákanbàkan. Kí ló mú kó sọ̀rọ̀ yìí? Ó tún wá sàn kankan nípa ọjọ́ iwájú Chelsea. Kí ló ọ̀rọ̀ tó sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Rashford, wọ́n ti sọ fún un tó bá fẹ́ padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, kó máa wà lára àwọn ìpele àkọ́kọ́ agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa wà lórí pápá. Wọ́n sọ nǹkan tó máa ṣe o. Ta ló sọ fún? Ìgbésẹ̀ wo ló ní kó gbé? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ wo àwọn ìròyìn yìí àti àwọn mìíràn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ bìbà lágbo ti ìròyìn eré ìdárayá tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Bàbá débẹ̀, a máa mú wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sí ojú ìwé ìròyìn gangan lẹ́yìn tá a kúrò lórí pápá. Kí ló ṣẹlẹ̀? Àwọn ìròyìn wo ló ti jáde láàárọ̀ òní nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa? Ẹ jẹ́ ká kọ́kọ́ fún yín ní kókó eléyìí níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti fi ọ̀rọ̀ àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé dákúndábọ̀ mú àdínkù bá owó tẹ̀ ń ná nínú ìṣèjọba yín, àti wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n Ọlọ́run má jẹ́ kí a ní ìnira o, ṣùgbọ́n wọ́n ń kojú àwọn nǹkan kan, nǹkan ìṣẹ́nure fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ẹ mú àdínkù bá bẹ́ẹ̀ ṣe ń náwó nínú ìṣèjọba yín. Ìyẹn ọ̀rọ̀ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ránṣẹ́ rèé. Báwo ló ṣe sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ìròyìn kan tún sọ ọ́ di mímọ̀ wípé ẹni tí ń ṣe igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀-èdè Nàìjíríà ló mà ti sọ̀rọ̀ kan. Ó ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò dá àlàáfíà padà sí ìpínlẹ̀ Plateau. Kí ló mú kó sọ̀rọ̀ yìí? Kí làwọn kankan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ tí wọ́n fi mẹ́nu bà ọ̀rọ̀ yìí? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n tún ṣe àwárí owó kan tí iye rẹ̀ tó mílíọ̀nù 24, bílíọ̀nù ní o, 24, tó jẹ́ wípé wọn ò rí ẹni fún àwọn òṣìṣẹ́, tí ó jẹ́ pé wọn ò rí àti sanwó náà, wọn ò rí wọn wípé, ṣùgbọ́n owó yìí wọ́n wá ṣe ìràpadà rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Níbo ló ti ṣe àrípadà owó yìí àti pé àwọn òṣìṣẹ́ wo lọ̀rọ̀ yìí kàn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wo, wàhálà wà o, wàhálà wà o ní apá Niger Delta. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ epo ìpínlẹ̀ òun ló mẹ́nuba ọ̀rọ̀ yìí pé ẹ wò ó, bàbá ṣọ́ra, wàhálà tí ń rúgbó bọ̀ o ní ìpín lápá ẹkùn Niger Delta. Kí ló mú kó sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà náà, wọn kò gbẹ́yìn o. Wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ wá nǹkan ṣe sí àwọn ibùdó ìfọpo káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà o, torí a ṣe wá láǹfààní púpọ̀. Báwo ló ṣe sọ̀rọ̀ yìí sí? Ẹ máa láǹfààní láti gbọ́. Alábòjútó kan fún ìṣèjọba Akérèdọ́lù, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ondo, ó mà tútù ké gbàjarè lórí pé kí ni ayédèrú, ayédèrú kí ni? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ rántí Jatau, arábìnrin yẹn tí wọ́n fi sí àtìmọ́lé látàrí pé ó gbè sẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ gba ẹ̀mí lẹ́nu Deborah Samuel. Ẹ rántí arábìnrin náà, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù ní ọgbà ẹ̀wọ̀n máa padà filẹ̀. Àwọn wo ló ṣe agbátẹrù òmìnira rẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Arábìnrin kan tí láàrin lọ́ọ̀dù rẹ̀ domi gbóná sí lára, ó sì wà ní ilé ìwòsàn. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà. Ìgbésẹ̀ wo ló tún fẹ́ gbé lórí ọ̀rọ̀ arábìnrin yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Àdúpẹ́ o, àlùfáà ìjọ Kátólíìkì ní ìpínlẹ̀ Imo ó ti gba òmìnira o. Èló lọ́sàn àti pé kí ló gbà lọ́wọ́ wọn gangan láti jẹ́ kí àlùfáà yìí gba òmìnira? Ẹ máa láǹfààní láti gbọ́. Èèmọ̀ rèé, orú kí leléyìí? Ọ̀dọ́mọkùnrin kan rèé ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà látàrí pé ó ń ṣe kíni, ó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ẹranko kan. Irú ẹranko wo ni? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ ẹ rántí wípé lẹ́yìn tí ẹni tí ń ṣe ìyàwó olóògbé fún ọ̀rọ̀ owó níná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ṣekú pa níbi afárá bíríìjì Kútọ̀, ìyàwó rẹ̀, ọjọ́ tó parí ààwẹ̀ ọjọ́ 3 ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ta ló sọ̀rọ̀ yìí àti pé báwo làwa náà ṣe gbọ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ìdúgbàmù tó wáyé ní ìpínlẹ̀ Kaduna, àwọn tí wọ́n mọ́rí bọ́ wọ́n mà ti sọ̀rọ̀ sókè. Wọ́n ní a rò wípé ayé ti fẹ́ parẹ́ ni nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí wa. Ẹ wò ó, ìròyìn ẹ lẹ máa láǹfààní, gbogbo ẹ̀ pátápátá lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ rántí pé àwọn ẹgbẹ́ òṣèlú kan wọ́n ti kóra wọn pọ̀ láti gbéná wojú ẹgbẹ́ òṣèlú APC? Ẹnìkan láàrin wọn ti wá yọwọ́ sẹ́yìn pé ẹ èmi ò sí ńbẹ̀ o, àwọn ò sí ńbẹ̀ o, ẹ má fi kọ́ wa lọ́rùn torí àwa ò bá yín jókòó pọ̀ láti gbéná ojú wọn. Ẹ wò ó, wọ́n ti pe gómìnà ìpínlẹ̀ Edo lẹ́jọ́ kó wá ṣàlàyé àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bó ṣe tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ wo. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Àwọn ìròyìn àtọlọ́lọ́kọ̀ òjọ̀kan là á máa ṣe bẹ́ẹ̀ mú wá sí etí ìgbọ́nyìn ẹ̀yẹn wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kàtújọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹ wò ó, wọ́n ní kẹ́ ṣọ́ra fún ayédèrú owó náírà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n ní àwọn èèyàn kan ti ń ná, ẹ má gbórí dúró kí wọ́n má náwó ayédèrú fún yín. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́nba bá dé ká wá fẹ́ lójú sí dáadáa. Ó yá, ẹ káàbọ̀ padà sí orí ètò abala tá a pè ní láti orí pápá BGI TV. Àlóhun méjì tá à ń ṣe lápá bí ká fún yín ní ìròyìn eré ìdárayá ni a máa ń ṣe lápá bí yìí. Kẹ́tí yín náà bàbá dí sí ìròyìn eré ìdárayá. Ṣe ti ṣe eré ìdárayá? Ẹ ń gbìyànjú kẹ́ ẹ máa ṣe eré ìdárayá. Tẹ́ ẹ bá ń ṣe eré ìdárayá ní gbogbo ìgbà, àgọ́ ara yín gan-an á máa dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn eré ìdárayá tẹ́ ẹ ń ṣe. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá ti ṣe kan láàárọ̀ òní, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ ṣe. Ẹ ti mọ̀ wá lórí ìṣe wa pé ìròyìn eré ìdárayá tiwa, ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Òdúsì ní mí, mi kì í ṣe àìmọ̀fólóko, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Ivory Coast nínú oṣù tí à ń wò lọ́nà yìí, ìyẹn oṣù kínní ọdún 2024. Ẹ sì mọ̀ wípé ìṣòro kan tó orílẹ̀-èdè Nàìjíríà ń kojú òun ni ìṣòro aṣọ́lé, látàrí bí àwọn aṣọ́lé méjì tá a ní bí wọ́n ṣe ń ṣe ségesège lórí pápá. Eléyìí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro wá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ó ti wá lọ sí orílẹ̀-èdè South Africa báyìí. Àná ló lọ síbẹ̀ o láti lọ ṣe àbẹ̀wò sí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní o, ṣùgbọ́n bẹ́ẹ̀ lòun ti ń ṣe kíni ló ti ń gbá bọ́ọ̀lù jẹun. Stanley Nwabili òun lorúkọ aṣọ́lé yìí. Jose Peseiro ni ó ti ń wá gbogbo ọ̀nà láti rọ́pò àwọn aṣọ́lé rẹ̀ tó kù díẹ̀ káàtó fún ṣáájú ìdíje AFCON tí yóò máa wáyé ní ọdún tó bọ̀. Ẹ má gbàgbé Francis Uzoho ni òun náà ló ti ń ṣe bákan bákan àti Maduka Okoye. Àwọn méjèèjì yìí kò ṣe gbọ́kànlé ní àwọn méjèèjì. Jose Peseiro ló ti wá sọ di mímọ̀ pé ó ṣeéṣe kóun lọ gbé aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United lórílẹ̀‐èdè South Africa, ìyẹn Nwabili, láti wá rọ́pò àwọn méjèèjì yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ní Chippa United yìí wọ́n fi èròǹgbà wọn hàn nígbà tí wọ́n kẹ́fín Jose Peseiro wípé àá fún àǹfààní tó fi wáyé láti wá ṣe àbẹ̀wò síbi tá a ti ń ṣe ìgbáradì ní ọjọ́ Ẹtì Friday àná. Eléyìí ó jẹ́ ìwúrí fún wa, a sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dáadáa. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àǹfààní ńlá ló máa jẹ́ tí Jose Peseiro bá lè mú aṣọ́lé àwọn, ìyẹn Nwabali, láti lọ sí ibi ìdíje AFCON ní oṣù tí ó ń bọ̀. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ wípé aṣọ́lé yìí, ẹni ọdún 27, ló ti ṣe bẹ́ẹ̀ ló ti palẹ̀ ilé rẹ̀ mọ́ tí ò jẹ́ kí góòlù kankan wọlé nígbà méje ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 15 tó ti láǹfààní láti gbá. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà ṣe máa já sí, bóyá wọ́n máa pè é àbí wọn ò ní pè é, gẹ́gẹ́ bí Jose Peseiro ti ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Germany. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Germany? Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó máa ń dábí ẹ̀dùn, ó ń rọ̀ bí òwe, ìyẹn Victor Boniface ló ti fi ìgbà kẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí gba àmì ẹ̀yẹ tí wọ́n pè ní Rookie Award of the Month fún ti oṣù kọkànlá. Ìtàn wá fi balẹ̀ wípé ìgbà kẹrin rèé tí agbábọ́ọ̀lù náà yóò máa gbarúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Ẹ má gbàgbé pé òun ló gbà á nínú oṣù kẹjọ, oṣù kẹsàn-án, oṣù kẹwàá tóṣù tó kọjá yìí, ìyẹn oṣù kọkànlá ni wọ́n ti gbélé lọ́wọ́ báyìí. Victor Boniface ló ṣe ìrànlọ́wọ́ méjì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayer Leverkusen, nínú oṣù tó kọjá. Eléyìí ló fi ọwọ́ rọ́ àwọn agbábọ́ọ̀lù méjì, ìkan láti inú ẹgbẹ́ RB Leipzig, inú ẹgbẹ́ agbábọ́ọ̀lù RB Leipzig, ìyẹn Xavi Simons, àti Freiburg Merlin nínú ikọ̀ agbábọ́ọ̀lù Freiburg. Merlin lórúkọ tiẹ̀ ló fi gba àmì ẹ̀yẹ yìí nígbà tó fọwọ́ rọ́ wọn dànù sẹ́yìn. Ẹ̀dẹ̀ má gbàgbé níbi tí sáà dé dúró yìí, góòlù 14 ní Victor Boniface ti láǹfààní láti gbá wọlé nígbà tó ṣe ìrànlọ́wọ́ mẹ́fà lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 20 tó ti fi ara hàn fún ikọ̀ agbábọ́ọ̀lù yẹn Bayer Leverkusen. Victor Boniface yìí, má gbàgbé pé sáà yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé sáà tá a wà yìí òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Union St. Gallen ní orílẹ̀-èdè Belgium. Ó yá, ẹ jẹ́ ká gbéra ká lọ sínú ìdíje mìíràn. Lórílẹ̀-èdè wo ló ti ń ṣẹlẹ̀? Nínú ìdíje Spanish La Liga ní o, ìdíje League Spanish La Liga lórílẹ̀‐èdè Spain. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ló ti fi àná òde yìí fi èròǹgbà rẹ̀ hàn, àfojúsọ́nà rẹ̀ hàn wípé òun fẹ́ jẹ́ kí agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Vinicius Junior àti Eduardo Camavinga, kí wọ́n tètè padà sórí pápá lẹ́yìn tí ìfarapa tó gbé wọn tìràbàyè lọ tó jẹ́ kí wọ́n pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Vinicius Junior yìí ni ó ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń kojú ìfarapa kan èyí tí kò jẹ́ kó láǹfààní láti kópa fún orílẹ̀-èdè rẹ̀ Brazil gan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Colombia lóṣù tí ó kọjá. Camavinga ń tirẹ̀, òun náà pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid látàrí pé orúnkún rẹ̀ ó ní ìfarapa. Eléyìí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá wọn máa wò wípé Vinicius Junior yìí àti ẹnì kejì ẹ̀, òun wòye wípé kí wọ́n tètè ṣe bẹ́ẹ̀, kí wọ́n tètè padà wá sí orí pápá kí wọ́n lè máa dábìí ẹdun ràn bí òwe. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé Carlo Ancelotti yìí ó tún tako ọ̀rọ̀ kan wípé Jude Bellingham ó máa lọ fún ìfarapa níbi èjìká rẹ̀. Ó ní kò sóhun tó jọ ọ́, ṣáká ni ara agbábọ́ọ̀lù yìí ṣe lọ́wọ́ tí a wà yìí. Ẹni tí àwọn méjì tóun mẹ́nubà náà lòun fẹ́ jẹ́ kí wọ́n tètè padà kí wọ́n lè máa ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Real Madrid. Ẹ jẹ́ ká kúrò lápá bẹ̀yẹn, ẹ jẹ́ ká sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó jẹ́ eléré ìdárayá tó máa fi gbá bọ́ọ̀lù sínú ìwò, ìyẹn golfer, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jon Rahm, ni ó ti di ẹni tí ń ṣe eléré ìdárayá tó ń gba owó jù, tí wọ́n ń sanwó fún jù lórílẹ̀‐èdè àgbáyé lẹ́yìn tí ó fọwọ́ rọ́ Lionel Messi àti Cristiano Ronaldo sẹ́yìn. Wọ́n ní gbogbo owó yẹn tí wọ́n wá ṣe àpèjúwe rẹ̀ wípé eléré ìdárayá yìí ló ń gba mílíọ̀nù 300, $300 million. Òun ni arákùnrin yìí ń gbà láti fi ọwọ́ rọ́ àwọn èèyàn láti agbo eré ìdárayá bíi ti sport, bíi ti football, yẹn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, láti fi ọwọ́ rọ́ wọn dànù sí ẹ̀yìn. Ó wá fi gbogbo ẹ̀ léde o, òun ló wà ní ipò kíní nípa ti àwọn tó ń gbowó jù lórílẹ̀‐èdè àgbáyé. Cristiano Ronaldo ó tẹ̀lé, ìyẹn láti agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Lionel Messi òun náà tẹ̀lé wọn láti agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Kylian Mbappe, òun náà wà ní ipò kẹrin. LeBron James, ẹ̀yẹn agbábọ́ọ̀lù afọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, òun náà ló wà ní ipò karùn-ún. Báyìí ni wọ́n ṣe tò tẹ̀léra wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gba owó sí lórílẹ̀‐èdè àgbáyé. Àwọn eléré ìdárayá nìyẹn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé Pochettino, ó mà ti ń sọ di mímọ̀ yín pé ẹ wò ó, ọjọ́ iwájú Chelsea ó dára, ṣùgbọ́n wọ́n ti ń finá mọ́ Chelsea jù lásìkò yìí. Bí a bá sì ń bá báyìí lọ, ó ṣe ṣe kí nǹkan má fi ṣẹnu re fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n ọjọ́ iwájú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ó dára púpọ̀. Ó sì dáhùn lójú gbangba wálíà wípé kò sí ohun tó máa ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́wọ́ yìí. Ó lè ṣe bẹ́ẹ̀, ó lè fẹ́ máa yíwọ́ lásìkò yìí, ṣùgbọ́n ẹ má gbàgbé pé adùn nígbẹ̀yìn ewúro ni ọ̀rọ̀ Chelsea á já sí ní sáà tá a wà yìí àti lọ́jọ́ iwájú. Ó yá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti Messi náà. Òun àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Inter Miami ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbáradì láti lọ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan ní ìlú Hong Kong nínú oṣù kejì ọdún tí à ń wò lọ́nà yìí, ìyẹn ọdún 2024, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ti ṣe fi léde lánàá wípé wọ́n máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Hong Kong gangan nígbà tí wọ́n bá kópa níbi ìdíje kan tí wọ́n pè ní Chinese Territory First Division ni wọ́n máa ti máa kópa nínú oṣù kejì ọdún tó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Torí ìjọba àsìkò, mo ti sọ fún yín ohun tí Pochettino sọ. Rashford, wọ́n ti sọ ọ́ di mímọ̀ fún o. Ẹ mọ̀ pé lọ́wọ́ yìí nǹkan ìṣẹ́nure fún Marcus Rashford nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, látàrí wípé àwọn kankan ó ṣe bẹ́ẹ̀ kò fẹ́ jọra fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Wọ́n sì sọ wípé Marcus Rashford yìí wà lára àwọn tó ń kó bá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ni wọ́n fi ṣe bẹ́ẹ̀, ni wọ́n fi ní kó lọ jókòó ná. Tí ó bá ṣe bẹ́ẹ̀, tó bá gẹ̀ẹ́tì ara rẹ̀ dáadáa, ó máa láǹfààní láti padà. Òun ló wá mú kí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ fi ọ̀rọ̀ léde wípé ẹ wò ó, tí Marcus Rashford bá ti ṣe tán láti dábí ẹdun rọ̀ bí òwe bí ó ṣe ń ṣe ti tẹ́lẹ̀, òun á gbà á padà sínú ikọ̀ ìyẹn fẹsẹ̀ lẹ́wọ̀n ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, bó ṣe ń ṣe yìí, òun ò lérò pé òun lè mú padà sórí pápá o, látàrí pé kí àwọn má bàa máa fi ìdí rẹmi sí ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ ká fún yín ní bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lónìí níbi ìdíje lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n máa wáyé ní bẹ̀rẹ̀ láti inú ìdíje German Bundesliga. Báwo ló ṣe máa wáyé? Mo mọ̀ pé ẹ ti ń retí kí n mú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wá fún yín. Òun náà lẹ ti ń wò lójú amóhùnmáwòrán yín yẹn. Bremen àti Augsburg, ìdíje German Bundesliga lè mò ń kà fún yín yẹn. Frankfurt àti Bayern Munich lẹ́nìí náà ní o. Heidenheim àti Darmstadt, wọ́n máa gbéná wojú ara wọn. Union Berlin àti Mönchengladbach lẹ́nìí náà ní o. Wolfsburg àti Freiburg, Borussia Dortmund àti RB Leipzig lẹ́nìí ní kò ní dọ̀la nínú ìdíje German Bundesliga. Italian Serie A, Verona àti Lazio, wọ́n máa gbéná wojú ara wọn. Atalanta àti AC Milan, wọ́n á gbéná wojú ara wọn lẹ́nìí. Tó bá wá di alẹ́, aago 9 fẹ́ lọ ku ìṣẹ́jú 15 kólù, Inter àti Udinese, wọ́n máa gbéná wojú ara wọn. Spanish La Liga, kí ló ṣẹlẹ̀ ní Spanish La Liga? Aves àti Las Palmas, wọ́n máa gbéná wojú ara wọn. Betis àti Real Madrid, wọ́n á máa kí Real Madrid káàbọ̀ sí ilé wọn. Villarreal àti Real Sociedad, wọ́n máa gbéná wojú ara wọn. Mallorca àti Sevilla, wọ́n máa gbéná wojú ara wọn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa Spanish La Liga. Aston Villa àti Arsenal, mo ti bọ́ sínú ìdíje EPL, òun nìyẹn o. Lẹ́nìí, ẹ máa fojú sọ́nà fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Crystal Palace àti Liverpool lẹ́nìí, wọ́n máa gbéná wojú ara wọn. Àwọn náà máa ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ tòní. Brighton àti Burnley, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ mú nǹkan nílẹ̀. Manchester United àti Bournemouth, èní náà ni o, kò ní dọ̀la. Sheffield United àti Brentford, wọ́n máa gbéná wojú ara wọn. Wolves àti Nottingham Forest, ìfẹsẹ̀wọnsẹ̀ kan táwọn èèyàn ń fojú sọ́nà fún nìyẹn, lẹ́nìí náà ló máa wáyé. Tó bá wá di nǹkan ọwọ́ ìrọ̀lẹ́, Arsenal àti Aston Villa. Ẹ má gbàgbé pé Aston Villa yìí ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 1-0.
Lẹ́ni ni wọ́n máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó máa wáyé lónìí káàkiri àwọn ìdíje líìgì onírúurú lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ wò ó ní ọ̀ṣun lọ́kàṣun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Níbi la ó rí mọ́ látòrí pápá BGI TV títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Kò tí ì tán síbẹ̀ o, ìyẹn ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká dátọ́mì bá a bá dé, nǹkan ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ ìkìlọ̀ tí ilé ìfowópamọ́ fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ló bá dé gan? Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ló mú wọn sọ irú ọ̀rọ̀ yìí? Wọ́n sọ̀rọ̀ sókè o, ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Akérédolú, ìṣe lóòótọ́ ni wọ́n ti ń ṣe ayédèrú àmì ìdánimọ̀ rẹ̀, ìyẹn signature? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Láńlẹ́dì tó domi gbóná sí ayálégbé rẹ̀ lára, kí ló bá débẹ̀? Lẹ́ni ni kò ní dọ̀la. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ tá bá lọ tá bá dé sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ire o, ire kàbìtì, à ń bọ̀.
Wà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ ṣé fún àdúrótì yín, bẹ́ẹ̀ ṣe ń wò wá táwa náà ń ṣe bẹ́ẹ̀ tá à ń fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ti àwọn ìròyìn tí wọ́n ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ó kù ó kù níbọn ro ìdajì ejò kí n bá wọn gbé nínú ihò, torí pé ibi tá a dé dúró yìí láti fẹ́ ṣe bẹ́ẹ̀ láti máa já wọn lẹ̀ fún yín nípa ti àwọn ìròyìn tí wọ́n bá wa sóde láàárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ nípa ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sókè lọ́tún tí wọ́n ń sọ̀rọ̀ sókè lósì wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ mú àdínkù bá àwọn ọ̀nà tẹ̀ ń gbà náwó lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ń sọ́fà o. Ọlọ́run má ṣe wá ní suffering and smiling, smiling and suffering, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ara òrokùn ara òládìyẹ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, torí pé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kò fanimọ́ra lásìkò yìí. Òun ló mú kí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà panupọ̀ láti sọ fún ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, ẹ ṣe àwọn ìrúbọ kan, ẹ fi àwọn kan sílẹ̀, ẹ kò yẹ kẹ́ ẹ máa mú ojútó àwọn nǹkan wọ̀nyí, àwọn ibi tí ò yẹ kẹ́ ẹ náwó sí, ẹ má ná àwọn owó yìí síbẹ̀, ẹ fi ṣe nǹkan tó lè mú ìrọ̀rùn bá àwọn ará ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n parapọ̀ láti sọ ọ̀rọ̀ yìí nígbà tí àwọn kojú àwọn ìṣòro kan. Lórí ọ̀rọ̀ yìí náà ni wọ́n ti mẹ́nu bà ọ̀rọ̀ owó ilé ìgbé, hòtẹ́ẹ̀lì, ilé ìtura kan tí ìjọba àpapọ̀ sọ di mímọ̀ wípé àwọn ná iye owó kan tí iye rẹ̀ tó 500, ìyẹn 507 38 billion, ìyẹn mílíọ̀nù sí orí hotel accommodation fún àwọn èèyàn tí wọ́n jọ rìnrìn àjò lọ síbi ìpàdé kan tí wọ́n pè ní 17 United Nations General Assembly. Nígbà tí wọ́n sọ di mímọ̀ pé owó yìí ti pọ̀ jù, tẹ́ bá ná adúrò owó yìí sórí àwọn nǹkan wọ̀nyí. Wọ́n tún mẹ́nu bà Ọ̀rọ̀ ₦5.1 billion presidential hash, wọ́n sọ ọ́ di mímọ̀ wípé owó yìí náà, gbogbo ẹ̀bẹ̀ ṣe ń yọ́ sólà wa náà ń yọ́ gbọ́, kò jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé gbogbo àwọn owó yìí, mélòó la fẹ́ kà, akọ̀ mójú kúrò ní. Ṣùgbọ́n àsìkò ti tó báyìí la fi sọ̀rọ̀ sókè. Ara ni àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ mú àdínkù bá bẹ ṣe ń náwó nínú ìṣèjọba yín. Ẹ wò ó, lóríṣiríṣi làwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀, ìwé kún, ilẹ̀ kún nípa ti ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ nípa pípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n mú àdínkù bí wọ́n ṣe náwó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ̀yẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ilé ìfowópamọ́ gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n ti sín àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní gbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti ayédèrú owó náírà, owó àtijọ́ àti owó tuntun yìí? Wọ́n mẹ́nubà pé pàápàá jùlọ owó tuntun tó ṣẹ̀ jáde tá a ti ń ná báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun làwọn èèyàn kan ti ń ná gẹ́gẹ́ bí owó ayédèrú ní àwọn ibi ilé ìtajà oúnjẹ ìgbàlódé àti àwọn ibi tí wọ́n ti ń ṣe káràkátà káàkiri. Wọ́n wá fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ adarí ìkànsí ara ẹni fún ilé ìfowópamọ́ CBN torílẹ̀‐èdè Nàìjíríà, arábìnrin Sidi Ali Akama. Òun ló fi ọ̀rọ̀ náà jáde wípé ẹ wò ó, a ti gbọ́ o wípé àwọn èèyàn kan wọ́n ti ń ná owó ayédèrú, ìyẹn náírà torílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ń ná ní àwọn apá abìkan. Irúfẹ́ ìwà yìí ló sì lọ pẹ̀lú ìjìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá rọ gbogbo àwọn tó jẹ́ ará ìlú wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má dá wa dà. Tẹ́ ẹ bá ti rúrúfẹ́ ìwà yìí, ibi tí àwọn èèyàn kan ti kóra wọn jọ pọ̀, àbí ẹ kẹ́fín níbi tí èèyàn kan ti ná ayédèrú owó láwùjọ, ẹ tètè kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tó súnmọ́ ìtòsí yín kí a lè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Bákan náà, àtẹ̀jáde náà fi léde wípé ẹ wò ó, a ti ní ìfọ̀rọ̀wérọ̀ àti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ìdìbò àti iléeṣẹ́ owó níná, àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ ṣe ìrànlọ́wọ́ yìí fún wa. Ẹnikẹ́ni tẹ́ bá ti gbámú, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi ọwọ́ òfin gbà lọ́rùn ọwọ́ mú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn tí wọ́n ná owó ayédèrú náírà ti orílẹ̀‐èdè Nàìjíríà. Ilé ìfowópamọ́ CBN ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde o. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Nínú ìwé ìròyìn Punch ni mo balẹ̀ sí báyìí, níbi tí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ti pa á láṣẹ fún gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Godwin Obaseki, láti fi hàn níwájú ilé ẹjọ́ náà kí ló dé tó ṣe tẹsẹ̀ dúró àbí kí ló dé tó ṣe kọ̀ láti ṣe ètò ìbúra wọlé fún àwọn adájọ́ mẹ́jọ fún ti ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ẹdó. Wọ́n ti fìwé pè báyìí o, gẹ́gẹ́ bí àwọn àgbáríjọ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, National Judicial Council, tí wọ́n ti fi ọ̀rọ̀ náà léde wípé ó ti pẹ́ tí àwọn ti bu ọwọ́ lu àwọn adájọ́ mẹ́jọ yìí láti jẹ́ adájọ́ ní ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ẹdó. Kí ló wá dé tí gómìnà yìí ṣe ń tẹsẹ̀ dúró tí ò sì ṣe ìbúra wọlé fún wọn? Wọ́n ti wá fìwé pé gómìnà Godwin Obaseki wípé ó yá, máa bọ̀, ó wá sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Kí ló dé tó ṣe tètè ṣe ìbúra wọlé fún àwọn adájọ́ mẹ́jọ yìí? Òun ni wọ́n fi pe Godwin Obaseki o. Wọ́n sọ ọ́ di mímọ̀ wípé láìpẹ́ láì jìnnà, ó yẹ kó yọjú sí àwọn ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o nípa ti Godwin Obaseki àti bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe pè é wípé kó wá fi ojú ba ilé ẹjọ́ látàrí bó ṣe tẹ̀sẹ̀ dúró lórí àwọn ìgbésẹ̀ kan. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Inú ìwé ìròyìn Punch yẹn náà mo ṣì wà. Ǹjẹ́ ẹ jẹ́ rántí wípé ní láàrin ọ̀sẹ̀ yìí ní àwọn ẹgbẹ́ òṣèlú méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kóra wọn jọ pọ̀, ni wọ́n fi ohùn léde wípé àwọn ti di ọ̀kan o láti gbéná wojú ẹgbẹ́ òṣèlú tó wà lórí oyè báyìí láti gba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ sísọ orílẹ̀-èdè yìí di ẹgbẹ́ olóṣèlú kan. Eléyìí ni wọ́n fi léde wípé àwọn fẹ́ gbéná wojú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n wà lórí oyè báyìí. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, àwọn adarí ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ò bá wọn lọ́wọ́ sí o, ẹ má kà wá kún àwọn Ẹgbẹ́ òṣèlú méje yìí tí wọ́n parapọ̀ láti gbéná wojú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú rẹ̀, ìyẹn APC. Wọ́n sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé àwọn ò sí lára àwọn ẹgbẹ́ yìí o, kí ekulé kó gbọ́ kó lọ sọ fún toko. Ọ̀rọ̀ tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn Umar Farouk, ló ṣàlàyé wípé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n ti sọ di mímọ̀ fún gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn wípé àwọn ò bá wọn lọ́wọ́ sí ọ̀rọ̀ yìí o, wípé ohun tí àwọn gbé dání ó yàtọ̀ sí ohun tí àwọn ẹgbẹ́ òṣèlú yìí tí wọ́n ń gbé káàkiri, àti pé èrò wọn jọ èròǹgbà wọn wà bákan náà ni wọ́n ṣe parapọ̀ láti lọ gbéná wojú wo ẹgbẹ́ òṣèlú APC tó wà lórí oyè báyìí. Torí ìdí náà, àwọn ò sí lára yín o, ọwọ́ wa rèé funfun nẹ́nẹ́ wípé a wà pẹ̀lú yín. Wọ́n sọ eléyìí láti jẹ́ kí gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú NNPP, wípé àwọn mọ̀ pé àwọn ló ń léwájú gbogbo àwọn kan wọ̀nyí, ṣùgbọ́n lọ́wọ́ yìí àwa ò ṣe kí ni, àwọn ò bá ẹnikẹ́ni dòwò pọ̀ láti gbéná wojú ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ léde, ẹgbẹ́ òṣèlú Labour wọ́n ti tako ìròyìn wípé àwọn ò pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú méje láti gbéná wojú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tún wá sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ nípínlẹ̀ Ondo, nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti dàbí pé òun kẹnu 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 báyìí. Òun ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àmì ìdánimọ̀, ìyẹn signature. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé alábòójútó kan fún ọ̀rọ̀ agbára àti ohun àlùmọ́nì ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Razak Obe, ló ti wá ké gbàjarè léde lánàá òde yìí wípé wọ́n ti ń sọ̀rọ̀ yìí, mi ò kọ́kọ́ kọbi ara sí, èmi náà tún fẹ́ sọ ọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe rí lójú wòye mi, wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n ń dọ́gbọ́n sí àmì ìdánimọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú, wọ́n fọ́ọ̀jì ìyẹn signature rẹ̀ ni wọ́n ń ṣe báyìí o. Obe ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lẹ́yìn àwọn ọ̀rọ̀ kan tí ò jọra wọn èyí tí wọ́n ń gbé káàkiri lórí ọ̀rọ̀ náà. Ó ní ẹ wò ó, lẹ́yìn ìgbà tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo jókòó dáadáa tí mo farabalẹ̀ rí bí ọ̀rọ̀ náà ṣe ń lọ ló jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí sí ìgboro ayé o. Bákan náà ló sọ eléyìí nínú àròkù kan, ìyẹn lẹ́tà tó fi ránṣẹ́ sí igbákejì gómìnà Lucky Ayédàtiwa ìyẹn ní ìpínlẹ̀ Ondo, ń pé ẹ wò ó, níbi tọ́rọ̀ ń dé dúró yìí, àwọn èèyàn kan ti ń ṣe màdàrú lábẹ́ ìṣèjọba ìpínlẹ̀ Ondo látàrí bí wọ́n ṣe lọ ń ṣe àwọn ayédèrú àmì ìdánimọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú. Bákan náà ló tẹnumọ́ wípé iṣẹ́ ìwádìí tí òun ṣe ló fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ wípé gbogbo nǹkan wọ̀nyí ló ń wáyé ní tòótọ́, nígbà àwọn èèyàn kan wọ́n ń fọ́ọ̀jì signature gómìnà Olúwarótìmí Akérédolú. Ó wá pe àkíyèsí gbogbo àwọn èèyàn tọ́rọ̀ náà kàn tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú àti igbákejì rẹ̀ pé kí wọ́n tètè yá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí o, kí ọ̀rọ̀ yìí tó kọjá bí àwọn ṣe ń rò ó lájẹ̀ àjẹ́bẹ̀ nǹkan máa ṣẹlẹ̀ o, wọ́n ti ẹ̀yìn gbèrú àwọn nínú ìṣèjọba Olúwarótìmí Akérédolú. Òun sọ tòun o, ẹ wò ó, wọ́n ti ń ṣe ayédèrú àmì ìdánimọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo. Èmi kọ́ ló sọ ọ́, alábòjútó kan ní ìpínlẹ̀ Ondo òun ló ké gbàjarè ọ̀rọ̀ yìí síta. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo wà báyìí. Níbẹ̀ ni mo ti rí ọ̀rọ̀ kan tí igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, ó ti sọ di mímọ̀ wípé ẹ lọ fọkàn balẹ̀ sẹ́, ẹ lọ fọkàn balẹ̀, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa dá àlàáfíà padà sí ìjọba ìbílẹ̀ Mangu, ìpínlẹ̀ Plateau láàrin ọjọ́ péréte. Shettima òun ló fi ọ̀rọ̀ ìdánilójú yìí léde lánàá nígbà tí ó ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí olórí ìlú náà, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mix.
Mr. Khan Nwagubi John Irese ni ẹni tí ó jẹ́ olórí ìlú yìí ní ìjọba ìbílẹ̀ Mangu. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn lọ sí ilé ìgbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá. Níbẹ̀ ni igbákejì ààrẹ Bọ́lá Ahmed ti sọ di mímọ̀ fún ọba yìí wípé lótìtọ́ àti lódodo, òun mọ ohun tí wọ́n là kọjá nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bó ṣe kàn wọ́n ní ìpínlẹ̀ Plateau, ṣùgbọ́n òun fẹ́ fi dá wọn lójú wípé láìpẹ́ láìjìnà wọn á rí ipa rere ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ayé wọn nípa ti ọ̀rọ̀ àlàáfíà tí yóò máa ṣe bẹ́ẹ̀ tí yóò balẹ̀ sí ìpínlẹ̀ Plateau látàrí àwọn làásìgbò kan tí ó jẹ́ bíi ti ẹ̀sìn, àwọn nǹkan kan tí wọ́n ń kojú lápàbẹ̀ yẹn. Ó ní kí wọ́n lọ farabalẹ̀, àlàáfíà tó péye á ṣe bẹ́ẹ̀ á rí ẹsẹ̀ walẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Ó sọ di mímọ̀ sí iwájú wípé tá bá wo ìpínlẹ̀ Plateau dáadáa, á rí i pé ìpínlẹ̀ yìí ni Ọlọ́run bùkún pẹ̀lú àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Kí ló wá dé tí ìwà kan wá fẹ́ máa ṣe bẹ́ẹ̀ mú ìpínyà wá láàrin wọn? Nítorí náà, kí wọ́n má ṣerú eléyìí, kí wọ́n jẹ́ kí ogun lọ sódò kó lọ mumi ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Ẹ wò ó, igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Kashim Shettima, ó sọ̀rọ̀, ó ṣàfihàn wọn lójú pé àlàáfíà àjọba ní ìpínlẹ̀ Plateau lórí ọ̀rọ̀ làásìgbò ẹlẹ́yàmẹ̀yà tí ẹlẹ́sìn ẹ̀sìn tí wọ́n fà níbẹ̀. Ó dá lórí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn náà ló mú mi rí ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ẹnìkan, arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Rhoda Jatau. Ẹ rántí Rhoda Jatau? Bẹ́ẹ̀ bá rántí, ẹ jẹ́ kí n fi tó yín létí pé arábìnrin yìí, òun ló ń gbé agbègbè kan ní ìpínlẹ̀ Bauchi. Ó ti wà ní ọgbà ẹ̀wọ̀n fún oṣù 18, 18 months, látàrí pé ó bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe pa Samuel Deborah ní ìpínlẹ̀ Sokoto. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ yẹn, látàrí pé wọ́n sọ pé Deborah ó sọ̀rọ̀ àlùfàǹṣá sí Muhammad àbí ẹnìkan tó jẹ́ olórí Islam ni ó jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ yìí kí wọ́n sọ lókò pa títí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Arábìnrin Rhoda Jatau yìí ló wá bu ẹnu àtẹnu pé irúfẹ́ ìwà yìí kò dá tó gẹ́lẹ́ tó sọ̀rọ̀ yìí ni wọ́n fi ọwọ́ òfin gbé, wọ́n sì sọ sí ẹ̀wọ̀n fún oṣù 18. Bákan náà, wọ́n ti wá sọ di mímọ̀ báyìí báyìí wípé arábìnrin náà ó ti gba òmìnira o. Wọ́n sọ di mímọ̀ wípé òmìnira yìí kò wá wá lásán bí kò ṣe wípé àwọn àjọ ọmọlẹ́yìn Kristi, Christian Association of Nigeria, àti ìgbìmọ̀ kan tí wọ́n pè ní Inter-Religious Council àti ìgbìmọ̀ kan tí wọ́n pè ní Christian Solidarity Worldwide Nigeria ni wọ́n kóra pọ̀, ni wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ láti jà fún òmìnira arábìnrin yìí. Arábìnrin Jatau yìí ló jẹ́ ìyá ọlọ́mọ márùn-ún ni wọ́n dá jókòó sí ọgbà àtúnwàṣe láti oṣù karùn-ún ọdún 2022 kí wọ́n tó wá ṣe bẹ́ẹ̀, kí wọ́n tó wá filẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Wọ́n ní ó sọ̀rọ̀ àlùfàǹṣá sí bí wọ́n ṣe sọ Deborah lókòpa látàrí pé ó sọ̀rọ̀ àlùfàǹṣá sí ànábìwá Muhammad àti àwọn tí wọ́n jẹ́ olórí nínú ẹ̀sìn Islam. Gbogbo eléyìí lọ́wọ́ tó wà yìí, wọ́n ṣàti gba onídùúró rẹ̀, ṣùgbọ́n báwo ni gbígba onídùúró rẹ̀ ṣe bá dé, wọ́n sọ di mímọ̀ nínú ìwé ìròyìn tí mò ń kà fún yín yìí. Ṣùgbọ́n ohun tí a mọ̀ dájúdájú ni wípé ó ti gba òmìnira. Ẹ wò, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣe ẹ̀rí ìròyìn yìí, ẹ fẹ́ kẹ̀kúnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní, kẹ́ ṣe bẹ́ẹ̀, kẹ́ mẹ́nubà, kẹ́ mójúbà, kẹ́yìn náà lè ṣe kíni, kẹ́ lè ká dáadáa. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọjọ́ tí ìyàwó olóògbé ẹni tí ń ṣe adarí fún ẹ̀ka ètò owó níná ní ìpínlẹ̀ Ògùn tí àwọn adigunjalè tí wọ́n ṣekú pa, ẹ rántí ìṣẹ̀lẹ̀ yẹn tó wáyé ní ìpínlẹ̀ Ògùn ní orí afárá bíríìjì Kútọ̀. Ẹ rántí ìyàwó rẹ̀, ó parí àwẹ̀ ọlọ́jọ́ 3 Ọjọ́ tó parí àwẹ̀ yìí ni àwọn adigunjalè yìí ni wọ́n ṣekú pa ìyàwó rẹ̀. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹni tí ó jẹ́ ẹ̀gbọ́n sí olóògbé yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Táíwò Oyèkànmí, òun gangan ni wọ́n ṣekú pa. Ṣùgbọ́n ẹ̀gbọ́n rẹ̀ Láre Oyèkànmí, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ikú tí wọ́n fi pa àbúrò òun yìí kò bójúmu tó. Gbogbo ẹ̀ṣá ó yí Ọlọ́run lọ́wọ́. Ṣùgbọ́n ibi tó ti ń sọ̀rọ̀ yìí wípé bó ṣe yí Ọlọ́run sí ni òun tún fẹ́ fi ọ̀rọ̀ yìí yé àwọn ará ìlú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ, látàrí wípé ọjọ́ tí ìyàwó Táíwò Oyèkànmí tó parí ààwẹ̀ ọlọ́jọ́ 3 ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ìpínlẹ̀ Ògùn. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tí ó wáyé láàrin rẹ̀ àti iléeṣẹ́ ìwé ìròyìn kan. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ yìí di mímọ̀ nílẹ̀ sílẹ̀ gangan wípé ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ tí bá ní kí n máa kà á bí a ṣe lo ìgbésí ayé wa sí láàrin èmi àti àbúrò mi. Ẹ máa mọ̀ wípé ọ̀rọ̀ yìí kò yẹ kó jẹ́ àsìkò yìí ni wọ́n máa dá ẹ̀mí àbúrò mi légbodò. Ó jẹ́ akíkanjú ènìyàn, ó jẹ́ ẹlẹ́sìn tó ṣe kíni, tó jẹ́ olótìtọ́ sí ẹ̀sìn rẹ̀. Kódà ìyàwó rẹ̀ gan àti ọmọ tó fi sílẹ̀ sí ayé lọ, wọ́n sì ń ṣe ìdárò àbúrò òun lásìkò yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni o. Òun wá gbà ládùúrà wípé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà yìí, kí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kó tètè tú àṣírí wọn. Ṣùgbọ́n ohun tóun fẹ́ sọ fún gbogbo àwọn èèyàn ni wípé ọjọ́ tí ìyàwó rẹ̀ parí àwẹ̀ ọlọ́jọ́ 3 ni wọ́n gbà mí lẹ́nu ọkọ rẹ̀. Ẹ wò, àní rẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdúgbàmù tó wáyé ní ìpínlẹ̀ Kaduna. Ànírúrẹ̀mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn tó mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù náà tó wáyé ní agbègbè ìjọba ìbílẹ̀ Igabi, ìpínlẹ̀ Kaduna, ni wọ́n ti wá ń sọ di mímọ̀ nípa ìrírí tí wọ́n rí lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé wípé ha ha àwa rò wípé ayé ti fẹ́ parẹ́ ni nígbà tí àwọn kọ́kọ́ gbọ́ ìdúgbàmù náà, àti wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣẹlẹ̀ látàrí bí àwọn ènìyàn kọlọ̀rọ̀ sí ẹ̀dá àti ọmọ ológun tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ẹ̀mí àwọn ènìyàn, ẹ̀mí ará ìlú tàfàlà látàrí àwọn ìkọlù òfurufú tí ó wáyé láti apá ọ̀dọ̀ wọn. Ẹ wò ó, àwọn ará bí yìí ni wọ́n ti wá sọ, ìyẹn iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé látìgbà náà wípé àwọn jẹ̀bi, wọ́n gbà pé àwọn jẹ̀bi àṣìṣe tó wá láti apá ọ̀dọ̀ wọn yìí bí àdó olóró yìí ṣe jábọ́ sí agbègbè yìí. Wọ́n wá sọ di mímọ̀ pé àwọn ṣèlérí láti san gbogbo owó ìtọ́jú tí àwọn aráabí yìí rí gbà ní ilé ìwòsàn. Bákan náà, nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn yóò san àwọn owó ohun amáyédẹrùn, ohun ìrọ̀rùn fún àwọn aráabí yìí tí ara wọn bá balẹ̀ tán. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn aráabí yìí wọ́n sọ̀rọ̀, ilẹ̀kùn tírélà ò lè kọ̀rọ̀ wọn tán nígbà tí wọ́n mẹ́nu bà ìrírí wọn àti ìnira tí wọ́n ń kojú ní ilé ìwòsàn. Ẹ wò ó, Ọlọ́run ò ní fi wá sínú ìnira lórílẹ̀‐èdè Nàìjíríà, àní fi ọwọ́ ara wa ṣera wa. Ẹni tá a gbà kó wá ṣọ́ wa kò ní ṣekú pa wá ní ọ̀rọ̀ náà bá dé nípa ti apá abẹ́yẹn gẹ́gẹ́ bí ó ti rí. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn eléyìí náà ló tún ṣe bẹ́ẹ̀ ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Ṣùgbọ́n ta ló ń sọ̀rọ̀ yìí? Àwọn àgbáríjọ akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, a fẹ́ rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè lọ wá nǹkan ṣe sí ibùdó ìfọpo tó dẹnukọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun àwọn ìgbésẹ̀ wípé à ń kó epo wọlé láti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí láti fi ọ̀rọ̀ láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé gbogbo bá ṣe ń kó epo wọlé lórílẹ̀-èdè Nàìjíríà kò bójúmu tó, kò bu ìkún wa lórílẹ̀-èdè Nàìjíríà.
Àwa ni ọmọ ẹlẹ́ran, a gbọ́dọ̀ máa jẹ́gun. Ọmọ aláṣọ ni wá, a gbọ́dọ̀ máa wọ àkísà. Òun ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe nígbà tí wọ́n fi ọ̀rọ̀ náà ránṣẹ́ láti ẹnu ẹni tí ń ṣe olórí wọn tó jẹ́ ààrẹ wọn, ìyẹn Elvis Ekundina. Òun ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde ní àná òde yìí wípé ẹ wò ó, láti ní àyípadà ọ̀tun nípa ti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ kọ́kọ́ mú ọ̀rọ̀ epo lókùnkúndùn lórílẹ̀-èdè Nàìjíríà nípa ṣíṣe àtúnṣe sí àwọn ibùdó ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà. Tí a bá fẹ́ jẹ́ kí ìdàgbàsókè kó dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, bàbá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwa náà a máa lépo yanturu nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni ọ̀rọ̀ àmọ̀ràn àwọn àgbáríjọ akẹ́kọ̀ọ́ NANS tí wọ́n fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ibùdó ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà wípé kí lọ́ọ́ ṣe kí ni, kí wọ́n lọ wá nǹkan ṣe sí. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe adarí fún ilé iṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NNPCL, ló ti sọ ọ́ di mímọ̀, ìyẹn Mele Kyari, ló ti ṣe àpèjúwe ọ̀nà tí àwọn èèyàn ń gbé jí epo ní apá ẹkùn Niger Delta. Ó ní eléyìí ó dàbí calamity, ó dàbí ìṣòro ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ látàrí ọ̀rọ̀ ìjí epo wà lọ́nà àìtọ́ nígbà tí àwọn èèyàn kan wọ́n lọ fọ́ ọ̀pá epo tó lọ bí 4,800, ìyẹn 4,800 ni wọ́n lọ ṣe bẹ́ẹ̀ ni wọ́n lọ fọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jí epo wà lọ́nà àìtọ́. Ó wá ṣe ìkìlọ̀ wípé eléyìí ni àwọn fi ń sọ fún gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà yìí wípé ọjọ́ táwọn bá máa gbá wọn mú, àwọn ò ní fi ojú re wò wọ́n o. Wọ́n ń jẹ eṣinṣin jẹ légbò ní ìsìn, kò sẹ́ni tí ó rí wọn, ṣùgbọ́n táwọn á bẹ̀rẹ̀ sí ní jẹ eṣinṣin yìí, láriwo bá ta o, àwọn ò ní gbọ́ sí ariwo yìí o. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ ti ń ṣe ìpalára fún orílẹ̀-èdè Nàìjíríà jù bẹ́ẹ̀ ṣe lọ́n fọ́ ọ̀pá epo lọ́nà àìtọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Kyari ti ṣe fi ọ̀rọ̀ yìí léde láti ìlú Àbújá lánàá nígbà tí ó fi ara hàn ní iwájú ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórí àwọn ọ̀rọ̀ àtúnṣe kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ nígbà tó ń tọ́ka sí àwọn iye epo tí à ń ṣe bẹ́ẹ̀ tí à ń pèsè lójúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní tí a bá fẹ́ máa ṣe bẹ́ẹ̀ sí dáadáa tó dẹ̀ fẹ́ máa jọjú lórílẹ̀‐èdè Nàìjíríà, a gbọ́dọ̀ kọ́kọ́ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò fún epo ní apá ẹkùn Niger Delta, torí pé àwọn èèyàn tí wọ́n ń jí epo wà lọ́nà àìtọ́ wọ́n pọ̀ níbẹ̀. Eléyìí sì ti ń ṣe ìpalára fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ wípé nípa ti ibùdó ìfọpo tí wọ́n ti dẹnu kọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ìgbésẹ̀ tí ń lọ láti wá àtúnṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Torí ẹ̀ ni àwọn tí ń ṣe àmúlò ibùdó ìfọpo ti ìbílẹ̀, àwọn tí ń yanjú ẹ̀ lẹ́sọ̀lẹ́sọ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún ẹ̀ka ọ̀rọ̀ epo orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí àti láti tán ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú nípa ti ọ̀rọ̀ epo. Mele Kyari òun ló ké gbàjarè o wípé jíjí epo wà lọ́nà àìtọ́ ní apá ẹkùn Niger Delta ó ti mú ìpalára bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí láàárọ̀ yìí. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fi ẹ̀yìn tì lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà, National Pension Commission, PENCOM, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ìràpadà owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 24.8 gẹ́gẹ́ bí owó tí àwọn rí gbà padà lọ́wọ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì fún ti oṣù 3 àkọ́kọ́ nínú ọdún 2023. Ẹni tí ń ṣe adarí fún Àjọ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oguche Aguda, òun ló fi ọ̀rọ̀ yìí léde ní ìlú Èkó lánàá nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹja tuntun ti rú, omi tuntun ti rú, ẹja tuntun ó sì ti wọnú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wípé àwọn láàrin ọdún, láàrin oṣù 3, àwọn ṣe àwárí àwọn owó kan tí iye wọn tó bílíọ̀nù, kì í ṣe mílíọ̀nù, bílíọ̀nù 24 ni àwọn ṣe àwárí tí àwọn sì ti kó padà sínú àpò ìṣúra ibi tó yẹ kí ọ̀rọ̀ náà lọ. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn yóò fi owó náà ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà àti ibi tó yẹ kí àwọn ná owó náà sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ ọ́ di mímọ̀ o pé ẹ wò ó, a ti ṣe àwárí owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ nípa ti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ̀yà kí fún yín léléyìí lóní belenja o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n mà ti rọ́wọ́ tó arákùnrin kan ẹni ọdún 17. Kí ló ṣe? Ẹ bá pàdé nínú ìròyìn wa tá a bá mú wá sétí ìgbọ̀nyín, ṣùgbọ́n jẹ́ kí n fún yín lóní belenja bíbá yìí. Ó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú adìyẹ, àkùkọ adìyẹ ló ń ṣe yùkẹ́yùkẹ́ mú o ní ìpínlẹ̀ Adamawa ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Làwà Mórí ní orúkọ ọmọdékùnrin yìí, 17 years ní o, wípé ó ṣe bẹ́ẹ̀, ó ń lọ ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú adìyẹ àkùkọ. Iléeṣẹ́ ọlọ́pàá, alukoro iléeṣẹ́ ọlọ́pàá òun ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ gẹ́gẹ́ bí mo ti ṣe rí kà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé àlùfáà ilé ìjọsìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí gbé lọ ní ìpínlẹ̀ Imo, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Reverend Frank Kingsley Eze, ni wọ́n ti gba òmìnira rẹ̀ báyìí lọ́wọ́ àwọn ajínigbé. Ẹ má gbàgbé pé òun àti díráìbà rẹ̀ Uchenna Nnewa, òun ni wọ́n jí gbé ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí ó kọjá nígbà tí wọ́n jí òun àti díráìbà rẹ̀ gbé nígbà tí wọ́n ń bọ̀ láti ibìkan lọ́wọ́ alẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àná ni wọ́n fi ìròyìn yẹn léde ní pé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gba ẹni tí ó ń ṣe àlùfáà ìjọ Kátólíìkì kan ní ìpínlẹ̀ Imo. Wọn kò san, àwọn kan sọ wípé wọ́n san owó ₦500,000 láti gba ìyọ̀ǹda rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn kan sọ wípé wọ́n san owó kan, ṣùgbọ́n èwo la fẹ́ dìmú báyìí? Nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n sọ ọ́ di mímọ̀ wípé lẹ́yìn tí wọ́n san owó 500,000 yìí ni wọ́n gba òmìnira àlùfáà Kingsley yìí àti díráìbà rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká máa fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Arábìnrin kan, Mabong Williams lórúkọ rẹ̀ o, tó ń gbé agbègbè Enugu Ukwu ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni ó ti wà ní ilé ìwòsàn láti inú oṣù kẹjọ ọdún tí a wà yìí, látàrí pé kíni láńlẹ́dì rẹ̀ ó ṣe bẹ́ẹ̀, ó da òróró àti ata pọ̀, ó da òróró àti ata pọ̀, omi gbóná, ẹnu mi àgò, omi gbóná àti ata ó dà pọ̀, ló bá dà sí arábìnrin yìí lára lórí ọ̀rọ̀ pé à ń sanwó ilé, àìtí ìsanwó ilé. Ẹ wò ó, eléyìí ni ó mú arábìnrin yìí dé ilé ìwòsàn láti ìgbà náà. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run lárábìnrin náà wà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi bá àwọn ènìyàn sọ̀rọ̀ lánàá lórí ọ̀rọ̀ arábìnrin yìí. Wọ́n ní ẹ wò ó, òun sì ní ìnira ibi tí wọ́n da omi gbóná yẹn sí lára òun. Ó sì bẹ̀ pé ilé ìwòsàn náà kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n má dẹ́kun àti máa ṣe ìtọ́jú òun torí ìnira yìí pọ̀. Ẹ wò ó, Ọlọ́run ní fi wá sínú ìnira. Ìròyìn kò dùn mọ́ mi nínú. Ẹ̀yin láńlọ́ọ̀dù, ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin náà ẹ ṣọ́ra ṣe. Ẹni tí ò kọ́lé lè ní ó lè ṣe bẹ́ẹ̀ kó di onílé lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká máa ṣọ́ra ṣe. Gbogbo ọ̀rọ̀ yìí náà ló dá lé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lápá ibi tí a wà yìí. Báyìí láòrì mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Èyíkéyìí tẹ́ bá fẹ́ bá wa dá sí lára àwọn ìròyìn tá a ti mẹ́nubà láàárọ̀ yìí, ẹ̀yin gangan la lálàyé wa, ẹ rí bẹ́ẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa káwa náà lè rí kà ní àárọ̀ òní.
Ọdún ni mí ò mí kì í ṣàìmọ̀ fọlọ́kọ, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, láti máa wo ara wa, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ẹ̀rọ TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Títí dìgbà mìíràn, wọn ò ní torí yín pè mí, wọn ò dẹ̀ nítorí èmi náà pè yín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire ire kàbìtì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.